Bismillahi Rahman Rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Eléyìí ni introduction fún tírà Umdatul Ahkam min kalami khairil anam sallallahu alayhi wa sallam tí àfáà al-Imam al-Hafiz Abdulghaniyi al-Maqdisi tí wọ́n ṣe. So introduction yìí ó ṣe dédé 9 Shawwal 1441 Hijra, tó ṣe dédé 1st June 2020. Kó tó di pé Ramadan dé ní a máa ń gbọ́ hadith níjọ́ kan, a question and answer níjọ́ kan. So mo wá ronú pé instead tí fi ń jẹ́ ọjọ́ kọ̀ọ̀kan báwọn, kí n wulẹ̀ wá tírà kan tó ṣe pé tírà yìí yóò jẹ́ tírà hadith, at the same time á sì tún máa láǹfààní àti máa gbọ́ question and answer ńbẹ̀, yàní tó ní ṣe pẹ̀lú fíkíhù, nípa pé báwo lá ṣe ṣe tọ̀hún, báwo lá ṣe ṣe tìyín nípa ẹ̀sìn tá fi mọ̀ nípa ẹ̀sìn wa. So tírà tí mo wá rí pé ó nírú ẹ̀sà báyìí, òun náà ni tírà Umdatul Ahkam. Tírà Umdatul Ahkam yìí ó jẹ́ tírà kan tó ṣe pé ó dáa púpọ̀. Oríṣiríṣi hadith ló wà ní náhíyà pé tá bá ní ká wo pé topic wo ni hadith kọ̀ọ̀kan ń treat, yàtọ̀ sí pé èyí tó lálàáfíà min haythu siha wa da'f, pé èwo ló lálàáfíà, èwo ni ò lálàáfíà, ìyẹn kọ́ là ń sọ. Nípa topic, àwọn hadith kan ń bẹ tó jẹ́ pé àwọn ahadith aqadiyya ni, yàní pé tí ń treat nípa àkídà. Àwọn hadith míì ń bẹ tó jẹ́ pé fiqhiyya ni, àwọn ni wọ́n ń pè ní ahadith al-ahkam. Àwọn hadith tó ṣe pé ń kọ́ wa nípa fíkíhù, tí èèyàn bá ń kírun, tí èèyàn bá fẹ́ kírun níbi ìṣesí báyìí, kí ló jẹ́ kéèyàn ṣe, báwo ló ṣe jẹ́ kéèyàn ṣàlùwàlá, báwo ló ṣe jẹ́ kéèyàn kírun, gbogbo nǹkan tó ní ṣe báyìí. So tírà yìí ó wá jẹ́ àwọn tírà tí wọ́n kọ tó jẹ́ tó ní ṣe nípa ahkam fiqhiyya wọ́n pọ̀. So inú wọn náà ni Bulugul Marami wà. Àmọ́ ẹ̀sà tí tírà yìí tóun fi yàtọ̀ ni pé àfáà náà tò gbogbo hadith kọ̀ọ̀kan, ó mú un wá, gbogbo tó bá mú hadith kan wá nípa fíkíhù, hadith yẹn yóò wà ní, yóò mú wá láti inú, yóò dárúkọ ibi tó wà nínú Sahih, hadith tó wà nínú Sahih Bukhari àti Sahih Muslim, iná ni àfáà yìí mú wá. So léyìí tó sì ṣe pé ó tún tò ó nípa ala abwab fiqhiyya, nípa pé ìmọ́tótó, báwo lá ṣe ṣàlùwàlá, kí ni tá a bá ṣàlùwàlá tán, báwo lá ṣe kírun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Léyìí tí mo rí i pé yóò ṣe déédéé bá a ṣe ń bá bọ̀ tẹ́lẹ̀ kí Ramadan tó tó, yóò máa jẹ́ pé yóò máa jẹ́ hadith tí ó sì tún máa jẹ́ pé yóò máa jẹ́ yóò sì tún ní fíkíhù nínú tá a mọ̀ nípa ẹ̀sìn nípa rẹ̀ látara hadith náà. Pẹ̀lú tòní máa jẹ́ introduction, pẹ̀lú ògo Ọlọ́run á bẹ̀rẹ̀ hadith àkọ́kọ́ ní ọ̀la. So fídíò rẹ̀ dẹ̀ tún wà, audio tí mo ń record, fídíò rẹ̀ wà lérí Facebook bákan náà tí màá padà fi link ẹ̀ sí fún àwa tó bá tẹ̀ sí pé bóyá tí a bá miss audio rẹ̀, a lè lọ wo fídíò rẹ̀ ní eré Facebook. Màá padà fi link rẹ̀ sí láti ọ̀la lọ, insha Allah. So tírà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ni wọ́n ṣe ṣáríhù rẹ̀. Nínú àwọn tí wọ́n ṣe ṣáríhù, nínú ṣáríhù tírà yìí, òun ni tírà tí wọ́n ń pè ní Ihkamul Ahkam tí àfáà Ibn Daqiq al-Eid ṣe. Nínú àwọn tó ti ṣe ṣáríhù rẹ̀ náà ni Riyadul Afham fi sharhi Umdatul Ahkam tí àfáà Tajuddin al-Fakihani ṣe. Inú rẹ̀ náà tún ni Kashful Litham sharhi Umdatul Ahkam tí àfáà Muhammad bin Ahmad an-Nablisi ṣe. Inú wọn náà tún ni At-Ta'liqat ala Umdatul Ahkam tí àfáà Abdulrahman bin Nasir Sa'di ṣe. Nínú rẹ̀ náà, nínú wọn náà tún ni Tanbihul Afham sharhu Umdatul Ahkam tí Sheikh Ibn Uthaymin ṣe. Nínú rẹ̀ náà tún ni Taysirul Allam sharhu Umdatul Ahkam tí àfáà Allama Abdullahi al-Bassam ṣe. Eléyìí, ṣẹ́ríhù eléyìí ni màá máa fi ṣe àlàyé tírà yìí tó fi jẹ́ pé kò ní jẹ́ pé hadith lásán lá kà, yóò máa jẹ́ pé bá a bá ti ń ka hadith, kí làwọn àfáà onífíkíhù sọ nípa hadith yẹn, á máa mú jáde láti bí hadith náà. So kọ́lọ́run ọba kí ó ṣe ní ìrọ̀rùn fún wa. Màá dẹ̀ bákan náà màá send.
Hadith náà, màá send PDF rẹ̀ tó fi jẹ́ pé a lè ó kálukú lè download rẹ̀, á lè fi lè àwa tá a bá jọ́mọ kéwú, á lè máa fi follow mi, tá a fi lè máa wò pé ok, hadith tòní o, nǹkan tí a fẹ́ tó kálukú fi sí síwájú, tó jẹ́ pé èèyàn ó máa gbọ́ audio. Tó bá jẹ́ pé àwọn tí ń wò lórí Facebook náà ni, wọ́n ó lè máa wò ó, wọ́n ó lè sí síwájú, wọ́n máa lè follow bí àlàyé yẹn bí ṣe ń lọ. Kọ́lọ́run Ọba kó ṣe é nírọ̀rùn, àti èmi tí màá sọ àtẹ̀yin tí ẹ máa gbọ́, kọ́lọ́run Ọba kó kà kún ìjọsìn fún wa, torí pé ìmọ̀ ẹ̀sìn ní àti kíkọ́ rẹ̀ ni àti fíkíkọ́ yàn ni, inú ìjọsìn ló wà. Kọ́lọ́run Ọba kó dákun, nígbà tá a bá déwájú Ọlọ́run, Ọlọ́run kó má sọ pé òun ò rán wa, Ọlọ́run kó má jẹ́ á fi san gbèsè, Ọlọ́run má jẹ́ á kábàámọ̀ lérí pé a ṣe ṣe. Á bẹ̀rẹ̀ darsul awwal, hadith àkọ́kọ́ rẹ̀ ní ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run, kọ́lọ́run kó ṣe é nírọ̀rùn. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.